Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pé àwọn yóò ná owó èyí tó tó bílíọ̀nù 22.44 láti bọ́ àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 75,607 níye. Wọ́n gbọ́dọ̀ ṣe ìbúra wọlé sípò aláṣẹ fún Bọ́lá Ahmed Tinubu, ohun tí Òbí ń béèrè fún kò ṣeé ṣe, ẹgbẹ́ òṣèlú Labour ló wí bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ Tribunal sún ẹjọ́ èyí tí Àtíkù pè tako Bọ́lá Ahmed Tinubu lórí jíjáwé olúborí títí di ọjọ́ 18 oṣù karùn-ún. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ àjọ United Nations yóò ṣe ìpàdé ńlá lónìí lórí ogun abẹ́lé tí ń wáyé lórílẹ̀‐èdè Sudan. Nínú ìròyìn eré ìdárayá, atamátàsé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Awoniyi ni ó jẹ́ agbábọ́ọ̀lù tó ṣọ̀wọ́n agbábọ́ọ̀lù tí gba ìràwọ̀ dáadáa ní ikọ̀ Nottingham Gibbs White ló wí bẹ́ẹ̀. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní ní ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àgbáyé ohun la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti fiwọ́ lùyà wípé owó tòlótòló èyí tó tó bílíọ̀nù 22.44 níye làwọn yóò ná láti bọ́ àwọn ẹlẹ́wọ̀n èyí tí iye wọn tó bí 75 ó lé sókè díẹ̀ sí i. Ìròyìn ti léde báyìí pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń ṣàlàyé pé owó tòlótòló owó bílíọ̀nù 22 náírà ẹ̀sùn 44 níye òun làwọn yóò ná láti bọ́ àwọn ẹlẹ́wọ̀n èyí tó tó 5,570 àti 640 níye àwọn ẹlẹ́wọ̀n èyí tí ń bẹ láwọn ọgbà ẹ̀wọ̀n pátápátá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jáde látẹnu akọ̀wé àgbà fún iléeṣẹ́ èyí tí ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé àwọn ọgbà ẹ̀wọ̀n pátápátá tó tó 244 níye làwọn ṣetán láti ṣe àtúnṣe sí pẹ̀lú fífún àwọn ẹlẹ́wọ̀n lóúnjẹ tí àwọn yóò sì ná owó tòlótòló níbẹ̀ o. Ẹni tó jẹ́ Bàgólè ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó kéré jù àwọn ẹlẹ́wọ̀n tí ń bẹ ní ìdá 70 níye ni wọ́n ń dúró lọ́wọ́lọ́wọ́ báyìí fún ìdájọ́ èyí tó tọ̀nà. Ó pé àwọn kan tí wọ́n jẹ́ ẹlẹ́wọ̀n òun lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá bá lórí ẹ̀sùn kan àbí míì, àwọn kan sì ń dúró lọ́wọ́lọ́wọ́ ní ilé ní ọgbà ẹ̀wọ̀n láti dúró fún ìdájọ́. Bẹ́ẹ̀ àwọn kan sì wà tó pé wọn ò láǹfààní láti kó ohun tí ilé ẹjọ́ ń bèrè lọ́wọ́ wọn sílẹ̀ o. Akọ̀wé ní iléeṣẹ́ ìjọba tó tẹ̀wájú wípé àwọn ọgbà ẹ̀wọ̀n èyí tó tó bíi 82 níye òun ló ti kún dẹ́mdẹ́m báyìí lọ́wọ́lọ́wọ́ o. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n tó bí ọkùnrin bẹ́ẹ̀ sì retí wọ́n sì tó 3,770 àti 821 níye ni wọ́n jọ́kùnrin tí wọ́n wà lẹ́gbàá ẹ̀wọ̀n. Àmọ́ àwọn obìnrin èyí tó ń bẹ láàrin wọn ni wọ́n mà tó 1,000 ó lé ní àti 696 níye. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ẹlẹ́wọ̀n pátápátá tí wọ́n mà tó 1,055 àti 507 níye tí wọ́n ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló jẹ́ pé díẹ̀ nínú wọn tí iye wọn tó 2,250 àti 446 níye ni wọ́n sì ń dúró lọ́wọ́lọ́wọ́ báyìí láti gba ìdájọ́. Àmọ́ àwọn kan lẹ́yìn tí wọ́n ti dájọ́ ikú fún náà ni wọ́n mà tó bíi ẹgbẹ̀rún ó tó 23 níye àti 91 níye ń bẹ. Ó pé àmọ́ àwọn kan lẹ́yìn tí wọ́n ti dájọ́ ikú fún pátápátá ni wọ́n wà tí wọ́n sì tó bí 3,000 ó lé ní iye èyí tí ó tó 300 níye ní orílẹ̀-èdè Nàìjíríà. Ibẹ̀ ni ìjọba àpapọ̀ tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó èyí tí àwọn fi ń bọ́ àwọn ẹlẹ́wọ̀n òun ló ti pọ̀ lápọ̀jù, tó sì yẹ kí òfin tuntun kó tètè wá síta o. Wọ́n pé òfin wọ̀nyí ló yẹ kí ìjọba kí wọ́n tètè gbé sílẹ̀ láti wòye ibi tí wọ́n yóò gbà mú kí nǹkan lè dẹrùn. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n Èyí tí wọ́n ń bẹ ní ìdá 10 péré ni wọ́n jẹ́ ti àwọn ẹlẹ́wọ̀n ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àmọ́ ìdá 90 níye ni wọ́n jẹ́ àwọn ẹlẹ́wọ̀n tó jẹ́ ti ìpínlẹ̀ ìpínlẹ̀ káàkiri, àmọ́ tí iye owó oúnjẹ wọn tó wà lọ́rùn ìjọba lọ́wọ́lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú Labour Party ti pé kí wọ́n tètè búra wọlé fún Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ 29 oṣù tí a wà yìí, wípé ohun tí Peter Obi láti ẹgbẹ́ òṣèlú Labour Party ń bèrè fún kò ṣeé ṣe. Nínú ọ̀rọ̀ èyí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà tóun ti alukoro fẹ́gbẹ́ òṣèlú Labour Party, Àbáyọ̀mí Arábàmbí, tó fi léde wípé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìjọba àpapọ̀ ni wọ́n láǹfààní láti ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí aláṣẹ tuntun èyí tí yóò gbàgbára. Wọ́n pé ìdí ni wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà ò fàyè sílẹ̀ fún àyè aláṣẹ láti ṣòfò. Ọ̀rọ̀ èyí tí Arábàmbí tí ó fi léde níbẹ̀ ló ti pé òun ṣèrántí bí òfin kan ti ṣe yọ Chris Ngige ní ìpínlẹ̀ Anambra ní ọdún 2023 tó sì dá Peter Obi padà bọ̀ sípò lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe ìbúra wọlé fún Chris Ngige fẹ̀ǹkọ̀tẹ́lẹ̀ rí o. Ó pé òfin yìí ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé bí Peter Obi bá wọlé lóòótọ́, ó ṣeé ṣe kí òfin náà tún padà gbé wọlé gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lẹ́yìn tí ó jẹ́ ti ọ̀gá àgbà èyí tí ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà, Lamidi Apapa, ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn Peter Obi tí wọ́n sì ń ké gbàjarè pé wọn ò gbọ́dọ̀ ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu làwọn ò sí lẹ́yìn wọn o. Wọ́n sì pé kí wọ́n tètè gbẹnu wọn dákẹ́. Wọ́n pé òfin fàyè sílẹ̀ pé kí wọ́n búra wọlé fún Bọ́lá Ahmed Tinubu lábẹ́ òfin. Ilé-ẹjọ́ tribunal èyí tí ń jókòó láti gbọ́ ìgbẹ́jọ́ èyí tí ń bẹ níwájú wọn lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú PDP àti Àtíkù pè tako Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò tó wáyé ní oṣù kejì ọdún tí a wà yìí, wọ́n ti sún síwájú títí di oṣù tí a wà yìí o. Wọ́n pé ẹgbẹ́jọ́ yìí ni wọ́n sún títí di ọjọ́ 18 oṣù tí a wà yìí láti tẹ̀síwájú kí wọ́n lè gbọ́ ìgbẹ́jọ́ yìí. Ẹni tí ó jẹ́ adarí fún àwọn adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà, Haruna Tsammani, òun ló fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá di ọjọ́ 18 oṣù tí a wà yìí, àwọn yóò tẹ̀wájú láti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìgbẹ́jọ́ ẹjọ́ èyí tí Àtíkù Abubakar tó gbé wá sí ilé ẹjọ́ tako Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Àtíkù Abubakar, Chris Uche, ó ti sọ fún ilé ẹjọ́ wípé àwọn agbẹjọ́rò ìjókòó ni wọ́n ti fọwọ́ bọ́ bẹ́ẹ̀ sì rí ọkàn wọn ti balẹ̀ lórí ìgbésẹ̀ èyí tí ilé ẹjọ́ gbé o. Àwọn agbẹjọ́rò yòókù tí wọ́n wá láti àwọn ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni Charles Adosonwon, bẹ́ẹ̀ sì rèé agbẹjọ́rò fún àjọ elétò ìdìbò INEC, òun ni Mahmood AB, pẹ̀lú agbẹjọ́rò fún ti Bọ́lá Ahmed Tinubu, òun ni Olóyè Wọlé Ọláòdìpẹ̀kun. Wọ́n tẹ̀wájú látọwọ́ adájọ́ àgbà Samani wípé àwọn yóò jókòó láti tún gbọ́ òye ohun tí ẹgbẹ́ òṣèlú PDP ń sọ pé kí wọ́n tètè fi àyè sílẹ̀ kí àwọn èèyàn lè láǹfààní àti wo bí ìgbẹ́jọ́ ṣe ń lọ nílé o. Ilé-ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sún gbígbọ́ ìgbẹ́jọ́ Nnamdi Kanu tí di ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìròyìn ti léde wípé ẹjọ́ èyí tó wà ní ilé ẹjọ́ gíga tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ti Nnamdi Kanu kí wọ́n lè fi sílẹ̀ lẹ́yìn tó jẹ́ adarí fún ikọ̀ IPOB tí ń pèpè fómìnira ilẹ̀ Biafra ni wọ́n ti sún síwájú báyìí di ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní oṣù kọkànlá ọjọ́ 3 ọdún 2022, òun ni wọ́n ti gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́ èyí tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí ilé ẹjọ́ tè dá àjọ DSS lọ́wọ́ kọ́ lórí bí wọ́n ti ṣe ń gbé ẹni tí a mọ̀ sí Nnamdi Kanu lọ wà ní àgọ́ wọn tí wọ́n sì kọ̀ láti fi sílẹ̀ o. Bẹ́ẹ̀ bá tún gbàgbé, ní ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 23, òun ni ilé ẹjọ́ ti pa á láṣẹ tẹ́lẹ̀ Pé kí wọ́n tètè fi Nnamdi Kanu sílẹ̀ láti máa lọ́lé torí pé kò jẹ̀bi gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án fẹ̀ǹkàn tẹ́lẹ̀. Àmọ́ ní ìgbà tó yá, ẹjọ́ yìí ni wọ́n sún ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún 3 tí di òní tí ń ṣe ọjọ́ 11 oṣù karùn-ún ọdún 2023 láti gbọ́. Báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ báyìí pé nọ́mbà ìdánimọ̀ èyí tí wọ́n pè ní BVN tí wọ́n lọ rí gbà láwọn ilé ìfowópamọ́ wọn kéékèèké tí wọ́n ń kówó sí ni ó wà láìsí wàhálà, tẹnikẹ́ni ò sì lè fọwọ́ kàn án. Wọ́n pe báǹkì yìí pẹ̀lú iye nọ́mbà tí wọ́n lọ rí gbà ló jẹ́ pé kò ní àkókò kan léyìí tí yóò tẹnugbépo àbí àkókò kan tí ò ní wúlò mọ́. Wọ́n pe ẹnikẹ́ni tó bá ti gba nọ́mbà ìdánimọ̀ kó máa lò ó títí ayé yóò fi parẹ́. Wọ́n pe nọ́mbà wọ̀nyí yóò ṣe bàjẹ́, kò lè bàjẹ́, bẹ́ẹ̀ sì rí ohunkóhun ò lè ṣe. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún fífọ̀rọ̀ léde fún ti báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, Dókítà Isa Abdulmumin, òun ló fọ̀rọ̀ yìí léde nínú ìwé pélébé tí wọ́n fi ránṣẹ́ sí ọmọ Nàìjíríà ní àná tí ń ṣe ọjọ́rú wípé àwọn ti gbọ́rọ̀ yìí pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ léde pé lẹ́yìn ọdún 10 gbáko tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní lo nọ́mbà ìdánimọ̀ wípé nọ́mbà òun kò ní wúlò mọ́ o. Ó pé irọ́ pátápátá gbo òun náà lọ̀rọ̀ tó wà lóde lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹnikẹ́ni tó bá ti gba nọ́mbà yìí ẹ̀ẹ̀kan péré ló láǹfààní láti gbà á. Bẹ́ẹ̀ sì rí báǹkì kan náà ni wọ́n láǹfààní láti ti gbà ó pé lẹ́yìn èyí wọ́n láǹfààní àti máa lò láwọn báǹkì wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹbí bíi mẹ́sàn-án níye ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní béèrè báyìí pé àwọn náà lẹ́tọ̀ọ́ láti jọba sípò Aláàfin ti ìlú Ọ̀yọ́. Wọ́n pé àwọn ẹbí bíi mẹ́sàn-án ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí pé níṣe ni wọ́n fọwọ́ ròyìn wọn sẹ́yìn, àmọ́ tí wọ́n sì mú ẹbí méjì péré láti yọ ọmọ báńbẹ̀ o. Wọ́n pé àwọn ẹbí yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè pé láti ìgbà tí ọba Lámìdí Àtàndá Ọláyíwọlá Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tìjọ́ lọ́rùn nípè tó sì jẹ́ ọba aláyé èyí tó wà nípò gẹ́gẹ́ bí ọba ẹlẹ́ẹ̀karùnléní ogójì níye ní ìlú Ọ̀yọ́, ló jẹ́ pé láti ìgbà náà ní orí ìtẹ́ ti ṣòfò. Wọ́n pé ọba Lámìdí ló lo ọdún 52 níye lórí ipò kó di pé ó lọ bá àwọn tó jẹ́ baba ńlá baba rẹ̀ ní ọmọ ọdún 83 níye. Ìròyìn tún tẹ̀wájú wípé láti ìgbà yìí ní ọ̀pọ̀lọpọ̀ ẹbí tó tó bíi 11 níye ti bọ́ta wípé ó wù àwọn náà láti du ipò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ ọba láyé ní ìlú Ọ̀yọ́. Wọ́n pé àwọn tí wọ́n bàtà tí wọ́n sì tó bíi 160 ó lé ó dín lẹ́yọ̀ kan níye ni wọ́n bàtà wípé ó wù àwọn náà láti dupò gẹ́gẹ́ bí ọba ní ìlú Ọ̀yọ́. Àmọ́ 67 níye owó ni wọ́n ti ṣàròyé fún tó sì wí pé wọ́n dáńtọ́. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n kọ lẹ́tà ránṣẹ́ sí iléeṣẹ́ ìjọba èyí tí ń rí sí ìjọba ìbílẹ̀ ni wọ́n pé ẹbí kan tí wọ́n pè ní Àgùnlóyè nìkan ni kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jókòó bá sọ̀rọ̀ lórí ọba àlàyé o. Níbẹ̀ ni àwọn ẹbí ìjókòó ti bọ́ta tí wọ́n tó bíi mẹ́sàn-án níye pé àwọn ò ní gbà lórí ìgbésẹ̀ èyí tí ìjọba ń gbé láti fọwọ́ ẹ̀yìn rọ́ àwọn ẹbí ìjókòó tì sẹ́yìn, àmọ́ mú ẹbí kan ṣoṣo kí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n láàyè kí wọ́n jọba. Àwọn ẹbí ìjókòó tí wọ́n tó bíi mẹ́sàn-án ni wọ́n pé àwọn ti fẹ̀ǹkàn tẹ́lẹ̀ gbọ́rọ̀ yìí lọ sí ilé ẹjọ́, àwọn sì ń dúró de èsì tí yóò wáyé láti ilé ẹjọ́ o. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rọ gómìnà Ṣèyí Mákindé láti káwọ́ rẹ̀ sókè kó má sì fọ́ bọ́wọ́ lu ẹnikẹ́ni èyí tó bá yàn sípò, torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá yàn sípò lẹ́pẹ́ yóò lòdì sí òfin látàrí pé ọ̀rọ̀ yìí sì wà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnìkan ti jọ́lọ́run nípè lákòókò tí ikọ̀ Àmọ̀tẹ́kùn àti àwọn tó jẹ́ ará ìjà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlura wọn ní ìlú Èkìtì. Wọ́n pẹ́ lónìí lónìí àwọn tí ó jẹ́ ọlọ́jà nínú ọjà àti kankan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jà ní ìlú Adó Èkìtì lórí nǹkan èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ìròyìn fi léde pé ikọ̀ Àmọ̀tẹ́kùn tóun ti àwọn tí ó wà nínú ọjà kan ní ìlú Adó Èkìtì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlura wọn lẹ́yìn ìgbà tí àwọn kan ṣàdédé bínú tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wọ̀yá àjà pẹ̀lú ikọ̀ Àmọ̀tẹ́kùn. Wọ́n pé wàhálà yìí ló ṣẹlẹ̀ lákòókò tí ikọ̀ Àmọ̀tẹ́kùn bọ́ta láti rọ àwọn ará ọjà lọ́wọ́ láti kó wọn ní ibi tí wọ́n wà lọ sí ibòmíì tó jẹ́ ọjà tuntun èyí tó wà Ní ìlú Èkìtì lọ sí agbègbè Agric Ọlọ́pẹ. Wọ́n pe àwọn ọlọ́jà yìí tí ló ń bí tí wọn ò sì fẹ́ kúrò níbi tí wọ́n wà tẹ́lẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn Àmọ̀tẹ́kùn jà, kó di pé ìbọn bẹ̀rẹ̀ sí ní dún lọ́tùn lósì. Wọ́n pé àwọn òṣìṣẹ́ Àmọ̀tẹ́kùn bíi méjì ni wọ́n ṣèṣe lọ́nà tó pọ̀. Àwọn agbésùnmọ̀mí ti fi ó kéré jù èèyàn tó tó bíi 11 níye sílẹ̀ lára àwọn tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kaduna o, àmọ́ 14 ṣì wà ní ọ̀dọ̀ àwọn ajínigbé èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Kaduna. Ẹni tó jẹ́ alága fún àjọ CAN èyí tó wà ní ìpínlẹ̀ Kaduna fífi léde, ìyẹn alàgbà Joseph John Hayab, ó pé 11 nínú àwọn bíi 40 níye tí àwọn ajínigbé wá jí gbé ní inú ìjọ kan ní ìpínlẹ̀ Kaduna ló ti fi sílẹ̀ báyìí. Ó pé ní ọjọ́rú náà ni wọ́n fi wọ́n sílẹ̀, àmọ́ tínú àwọn sì dùn. Àmọ́ ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé 11 níye sì wà ní ọ̀dọ̀ àwọn ajínigbé èyí tí wọ́n jí 40 gbé lára àwọn tí wọ́n wà ní inú ìjọ o. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tí wọ́n ti fi sílẹ̀ ni wọ́n ti tó bí 28 níye lára àwọn tí wọ́n jí gbé tẹ́lẹ̀. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, àjọ èyí tí ń jàjà fún ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ àbúradà ẹgbẹ́ United Nations ni wọ́n ṣetán báyìí láti jókòó ṣe ìpàdé ńlá kan pọ̀ kí wọ́n lè ti wá àtúnṣe sí wàhálà tó ń ti ogun èyí tó ń bẹ́lẹ̀ ní orílẹ̀-èdè Sudan. Àjọ United Nations ni wọ́n pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jókòó báyìí wá àtúnṣe sí wàhálà tó ń togun abẹ́lé tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Sudan. Èyí ló wáyé lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè Germany àti àwọn orílẹ̀-èdè míì bẹ̀rẹ̀ sí ní pèpè wípé ó di dandan kí wọ́n jókòó wòye ọ̀nà tí wọ́n yóò gbà láti wá òpin sí wàhálà tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Sudan. Wọ́n pé àwọn orílẹ̀-èdè míì wọ́n wò wípé ó ṣeé ṣe kéyìí dàbẹ́ ni pé èèyàn kọjá àyè rẹ̀ lọ sí orílẹ̀-èdè míì o. Àmọ́ síbẹ̀síbẹ̀, ìjókòó ni yóò wáyé lónìí láti mọ ibi tí wọ́n yóò fi orí ìkòkò sọ́ọ́dúnrún lórí ìgbésẹ̀ tó kàn láti ti wá àtúnṣe sí wàhálà tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn ikọ̀ ọmọ ogun méjì tí ń bára wọn jà ní orílẹ̀-èdè Sudan. Wọ́n pé àwọn orílẹ̀-èdè bíi 47 níye tí ń bẹ lábẹ́ àjọ United Nations ni wọ́n yóò jókòó lóde lónìí. Bẹ́ẹ̀ bá gbàgbé, ogun ti bẹ̀rẹ̀ láti àárín gbùngbùn oṣù kẹrin ọdún tí a wà yìí láàrin ikọ̀ ọmọ ogun méjì èyí tí wọ́n bẹ̀rẹ̀ sínú kọlura wọn. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Awoniyi ló jẹ́ agbábọ́ọ̀lù èyí tí ò ṣe fọwọ́ tì sẹ́yìn, tó sì jẹ́ agbábọ́ọ̀lù èyí tó ṣọ̀wọ́n púpọ̀ o. Ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù dáadáa tó sì gbóúnjẹ fẹ́gbẹ́ gbà wò bọ̀, ìyẹn Morgan Gibbs White, ó ti fìdí rẹ̀ múlẹ̀ báyìí pé agbábọ́ọ̀lù Táíwò Awoniyi ló jẹ́ agbábọ́ọ̀lù èyí tó ṣọ̀wọ́n tó sì ń gbá bọ́ọ̀lù dáadáa fún ikọ̀ Nottingham. Gibbs White nínú ọ̀rọ̀ rẹ̀ wípé agbábọ́ọ̀lù Awoniyi lákòókò tí ó gbá bọ́ọ̀lù wọlé tó sì fún ikọ̀ Forest láǹfààní láti nà ti Southampton lámì 4-3 ló ṣe àfihàn wípé lóòótọ́ agbábọ́ọ̀lù yìí ṣọ̀wọ́n, ó sì ń bẹ lókè téńté láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Agbábọ́ọ̀lù Awoniyi òun ló ti fi àmì bíi 6 sáwọn nínú ìdíje bíi 24 èyí tó ti gbá nínú ìdíje ti Premier League èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Àgbápẹ́ agbábọ́ọ̀lù yìí tó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Forest ló fi àgbà hàn ti Southampton lẹ́yìn ìgbà tí ó gbá bọ́ọ̀lù wọlé sáwọn fún ikọ̀ rẹ̀. Wọ́n pe Awoniyi ó ń gbìyànjú, àmọ́ agbábọ́ọ̀lù Gibbs White ó pé inú òun dùn láti mọ agbábọ́ọ̀lù Awoniyi tó pé ó jẹ́ agbábọ́ọ̀lù èyí tó ṣọ̀wọ́n láàrin àwọn akẹgbẹ́ rẹ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín, àmọ́ ká tó lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ ti wí pé àwọn yóò ná owó bílíọ̀nù 22.44 láti bọ́ àwọn ẹlẹ́wọ̀n tí iye wọn tó 575,507 níye. Wọ́n gbọ́dọ̀ ṣe ìbúra wọlé sípò fún aláṣẹ Tinubu. Ohun tí Òbí ń béèrè fún kò ṣeé ṣe, ẹgbẹ́ òṣèlú Labour ló wí bẹ́ẹ̀. Ilé-ẹjọ́ Tribunal sún ẹjọ́ èyí tí Àtíkù pè tako Bọ́lá Ahmed Tinubu lórí jíjáwé olúborí títí di ọjọ́ 18 Oṣù karùn-ún ọdún tàwa yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àtúnwá fún yín bẹ̀ wípé àjọ tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ àjọ United Nations yóò ṣe ìpàdé ńlá lónìí lórí ogun abẹ́lé tí ń wáyé lórílẹ̀‐èdè Sudan. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bẹ̀ wípé atamátàsé agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà Àwòníyì ni ó jẹ́ agbábọ́ọ̀lù tó ń ṣọ̀wọ́n, agbábọ́ọ̀lù tí gbá ìràwọ̀ dáadáa ní ti ikọ̀ Nottingham, James White, òun ló wí bẹ́ẹ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun òun náà lórúkọ tèmi. Títí gbà míì, òwe lọ́sùn.